Ẹ jẹ́ apariwo pé bàbá, ìyà jẹ wá o. Bàbá Tinubu, ìyà jẹ wá o. Ìyà jẹ wá o. Ìyà jẹ wá. Ẹ sà.
In the educational issue.
Ẹ sà.
Fair. It's not fair, sir. It's not fair. It's not fair o.
Ẹ sà.
It's not fair.
Ẹ sà.
Àrà kan wá o.
Àwọn èèyàn wá sórí òkè.
People came to the mountain.
Wọ́n wá gbàdúrà.
They get to pray.
Ẹ máa gbọ́.
Listen.
Opó, opó.
A widow.
Ó wá sórí òkè.
Came to the mountain.
Opó.
A widow.
Ó wá sórí òkè.
Came to the mountain.
Ó ra gáàsì, gáàsì I big pass my neighbor.
Yes, sir.
Gáàsì kókóró.
What that gas?
Rice agolo kan.
And one cup of rice.
Rice agolo kan.
One cup of rice.
Ó gbé sórí table.
She placed on the table.
Àtọmọ rẹ̀ ó jẹ.
Yeah, and her children will eat.
Opó.
A widow.
Nígbà tó ń ṣe rice, ọmọ rẹ̀ fẹ́ tọ̀ bí kan ní.
When they cooking the rice, and that was not the He left the rice.
Ó fi rice lẹ̀. Ní chọ́ọ̀chì ń bí báyìí.
In church here.
Ó lòún bọ̀.
He said was When you go back,
Wọ́n tó padà dé. Wọ́n ti gbé rice ó pọ̀ lọ. Ọlọ́run. Ẹ wọ bàbá, bẹ́ẹ̀ bá gbé wa, ẹ wá gbé wa. Ẹ wá gbé wa. Bẹ́ẹ̀ bá tiẹ̀ kó wa lẹ́, ẹ sábà fún ẹ sáfẹ́ wọn, ẹ fẹ́ wọn ló ń jẹ. Ẹ sáfẹ́ lẹ́wọ̀n ló ń jẹ.
Yes, sir.
Ẹ sáfẹ́ lẹ́wọ̀n ló ń jẹ. Kí àdè wa ń panu máa ń panu máa ń panu. Ẹ tó wà ń sọ pé ẹ má bú jọba. Bàbá Tinubu, ẹ sà àgbàdo yẹn.
Hey, bad. You are not doing bad.
Gbogbo àwa tá a dìbò fún yín pátápátá.
That's for you.
Àwọn party yìí gan rí regret, sà.
Even the party, they are regretting.
I'm telling you the real fact.
But, I sọ fún yín.
Afẹ́ràn yín yẹ ẹ sáfẹ́ràn yín náà.
Truly.
Ah, ìgbà mọ̀ ń tẹ̀ kájọ ní ọlọ́dẹ sọ fún mi ò pé kẹlẹ́ bọ́ àtàgbàkú rẹ̀ tó ń jọ belebele. Ah, ẹ jọ ọ, ẹ̀mí ò sọ ọ̀rọ̀ ọdún. Ẹ wọ bí pásítọ̀ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́rù bá wọn, ìyà ń jẹ wá.
We are suffering, sir. Mr. Pat, we are suffering.
Abẹ́ ẹ̀ ti kíra wí, wọ́n lágbára pọ̀. Ẹ wá sọ gbogbo wa di wèrè kalẹ̀.
That turn us to lunatics.
Ọ̀rọ̀ àti rẹ́pọ̀ rè. Gbogbo àwọn tí ń gbé mọ́tò wá chọ́ọ̀chì máa gbé mọ́tò wá. Mo ní kí ló dé? Mo ní kí ló wọ́n ní dájú ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ epo rè. Àníkà láti ẹ̀rí nǹkan kan já jẹun. Amen. Amen.
Amen.
Ẹ sọ sọ́kọ̀ yìí.
You know what you said.
Bí ó bá dìjà, ẹjọ́ dìjà.
If it's fight, it will be fight.
Bí ó bá dẹ̀gun, ẹjọ́ dọ̀gùn.
Let it become battle.
Ìpájú ti kọ Ẹ wọ ẹ kúkú jẹ́ àgbẹ̀ fún Abacha.
It is too much. Don't give
Ẹ jẹ́ àgbẹ̀ fún Abacha náà. Àkókò Abacha dáa jù báyìí lọ. Ẹ lọ́ọ́ ti kú ni. Ẹ sọ àkókò Abacha gan better. Eléyìí ti kọjá, eléyìí ti kọjá o. Amen. Eléyìí ti kọjá. Gbogbo àwọn ará àdúgbò mo bá ní ọkọ nínú ogun àdúrà. Kí lẹ̀ ń ṣe? Kálukú ń kọ́ igi.
They're taking firewood.
Kẹ́lẹ́ bá wọ́n ní wọ́n lè pọ̀ kẹrosínì kò sí rọ́ọ̀lù, gáàsì ò sí rọ́ọ̀lù, iná gáàsì padà síná lákòókò Abacha, iná igi ṣe bàbá Tinubu ṣe sọba ṣe káwọn máa gbàdúrà ìjẹ́sí alẹ́ gbà o. Àwọn alágbà ti gbà Abacha o.
Bẹ́ẹ̀ni sà.
Yes.
Àwọn alágbà ti gbà Abacha.
Pray for Abacha.
Ṣé ká gbà?
Should we pray?
Ẹ má jà pàdé ọ̀rẹ́ náà o.
Let us do that.
Ọ sùn kala fún yín o.
One month.
Àní ẹ wá kó wa sẹ́wọ̀n, ẹ wá kó wa sẹ́wọ̀n, ẹ sáfẹ̀ lẹ́wọ̀n ló jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ẹ pípa ni ẹ má pa wá, ẹ sáfẹ̀ lẹ́wọ̀n ló jẹ. Yọ̀nà tí ẹ̀gbádùn onóúnjẹ Àbújá.
Bẹ́ẹ̀ni sà.
Ìkàyé ni o.
You are wicked, sir.
Àǹtí Rẹ̀mí Tinubu wò lè like ọ̀rọ̀ ẹnu yín jọ yẹn.
Father love your mouth.
Ẹni ká gbàdúrà fún yín.
To pray for you.
Wípé ẹ nídìí owó Nàìjíríà.
That you don't need money and money.
You say so.
Ẹ sọ bẹ́ẹ̀.
I quote, you quoted and I listened and I heard you.
Wọ́n dẹ̀ gbọ́ yín.
Oní your family don't need Nigeria money to survive.
You said Nílò owó Nàìjíríà.
That you are, I was excited when you were speaking, when you were speaking, when you were speaking, when you were talking.
When you are speaking, speaking, speaking.
Anyone tẹ bàtà ní smoke àti spark gbogbo ẹ̀.
Everything is correct.
Sister Remi, I was very excited lọ́jọ́ yẹn l'Abuja.
Abuja.
Yes, sir.
Àdẹ̀wà dákẹ́dákẹ́. Ẹ wọ ọ̀rọ̀ kìíní kan. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ̀yàn wá gbẹ̀yàn, àwọn èèyàn bá bíbá yà pọ̀.
Yes, sir. Pọ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ kọ́ ẹ sábà wọn lẹ ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ wa.
Kó sẹ́ tí ó bẹ̀rẹ̀ ní ẹgbẹ́ mi. Àwọn áńgẹ́lì ni ó bẹ̀rẹ̀ mi.
Ẹgbẹ́ wa ni o.
And you said you don't need Nigeria money to survive.
Ẹ sọ bẹ́ẹ̀.
You so so.
You said it, yes, sir.
Yes, sir. Ẹ lọ wọnú ọ̀rọ̀ yìí. You said my family don't need Nigeria to survive.
kò nílò owó
Then you said we should be praying for you that you will surprise us. Surprise burúkú rẹ o.
Negative surprise.
Yes, sir. Lè kọjá surprise.
Surprise burúkú rẹ o.
Negative surprise is what you are showing us.
Ó pọ̀.
Ìgbà tára wa ka àwọn aráàlú, wọn wá fara mọ́ àwọn pásítọ̀, wọn wá náà ọ̀sán dábẹ́ wà mọ́.
Not pay tithe again.
Ẹgbẹ́rún ẹ̀yìí láyé ni.
No, sir.
Àwọn àjọ náà wá yarí pé ẹ̀sọ́ pásítọ̀, ìyá jẹ, ìyá ti jẹ́ wájú. Àwọn Nàìjíríà nìkan ní ẹ̀ ti sọ pé wọ́n sọ dábẹ́ wà mọ́.
It's only Nigeria they say they will not pay tithe again.
Only Nàìjíríà o.
Nigeria.
Mi gbọ́ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà.
No, it's not that.
Mi gbọ́ Canada.
It's not done that.
Mi gbọ́ Spain.
It's not done there.
Torí nù ọwọ́ ni a ti ń ṣe kí ni o. Ah, ẹ̀dẹ̀ wàá fẹ́ sọ gbogbo wa dọ́ ọmọ àrùn àpáàdì tán.
I don't to vagabond. Why?
Amen.
Amen.
Ẹ jọ sà.
Please, sir.
Kí ni ti pọ̀ jù?
Mr. Bart.
Kó tó di December.
Before December.
Ṣé December ò tí pọ̀ jù?
No, it's called Daddy. November.
Èkè ẹ̀ wálé wálé wálé.
AK wálé wálé wálé, a ò fẹ́ kó o lọ, wálé wálé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà tún ni Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, the baby of nation tí ò kọ́ mọ̀. Bàbá AK-47, ẹ̀ gbọ́dọ̀ wálé o. Ẹ gbọ́dọ̀ wálé àfi kẹ́ bọ́ síta. Bàbá AK-47, ẹ gbọ́dọ̀ wálé àfi kẹ́ ṣe kíni, àfi kẹ́ bọ́ síta. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ṣé gbogbo yín ti rẹ́nu lẹ̀ àti rẹ́nu ọkọ́? Ẹ wo bá ṣe pariwo tó, ẹ wo bá ṣe lọ́gùn lórí pé à agitate. Ìgò tèmi yìí, ọrùn mi gùn bí ìgò matex, wípé ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, Yorùbá nation ni. Kò sí nǹkan tó ń jẹ́ wípé àwọn people máa help wa. A pariwo, asọ́ asọ́ ní tọmọlúàbí, asọ́ ní tọmọ Nàìjíríà. Ṣé mo pé kò sọmọ rẹ nínú ọmọ tó bá ti ń wà Nàìjíríà? Kò sọmọ rẹ lára wọn, torí àwọn tó jẹ́ olórí Nàìjíríà, kò sẹ́ni rì lára wọn, wọn ń ṣẹ́ ní gidi. Asọ́ tún ti tàwọn yẹn náà, síbẹ̀síbẹ̀ wọ́n lẹ́nu wá rùn. Bàbá AK-47, ẹ má bínú bàbá mi, ẹ túbọ̀ máa dàgbà sínú ara nú ẹ̀mí. Ìka níyín, olójú kòkòrò níyín, ẹlẹ́fẹ́ tẹ̀ka àtàpàkò yín ṣe báyìí. Israẹli wàá tẹ́, Israẹli wàá kábùkù, Israẹli wàá pé, Israẹli wàá lọ sẹ́wọ̀n. Ẹ látàpàkò yín sunkún. Kí ló dé tẹ wá tẹ̀? Gbogbo yín ti torí wípé kí APC má bá yín jà, kọ́ má rí sí yín. Gbogbo yín ti torí ìbẹ̀rù bójó, ẹ sọ àwọn èèyàn sínú ìgbèkùn, ẹ sọ àwọn èèyàn sínú ìyà, ẹ da àwọn èèyàn láàmú, ẹ jẹ́ ká yí ọ̀pọ̀lọpọ̀ kó bàjẹ́. Ẹ gbọ́rú ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá AK-47 nípa ti opó. Kí ni rice agolo kan hàn lára opó? Wọ́n tún wá jí rice gbé lọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká pera wa wálé. Bàbá wa láwọn fún Tinubu ní AK ní one month. Bàbá AK, ẹ fògùn sẹ́nu ni. Tẹ bá fògùn sẹ́nu ẹ sà, èmi Lady K, mo sọ fún yín pé kò ṣiṣẹ́. Tí ẹ bá tún wá lo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù tí mo nígbàgbọ́ nú ẹ̀, tí mo jẹ, tí mo mu, tí mo dàgbà nínú ẹ̀, tó sọ mí di ènìyàn, wàláì kò lè ṣiṣẹ́ pẹ̀lú bí tí Nàìjíríà ti bàjẹ́ dé. Àdúrà ti kọ Nàìjíríà sílẹ̀. Nàìjíríà ò sí nínú àwọn orílẹ̀-èdè tí Ọlọ́run máa gbá àdúrà wípé Olúwa jẹ́ kí ìlú wa kó da, kó túbà, kó túṣẹ. Nàìjíríà ò sí nínú àwọn ìlú tọ́lọ́run ń sọ, because àwọn èèyàn ti ṣe kí ni, wọ́n ti pàdánù tí ò yẹ kí wọ́n pàdánù sọ́wọ́ ìjọba Nàìjíríà, sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà ní Olúrẹ̀mí Tinubu bọ́ síta, wọ́n pariwo fún yín pé àwọn onídòwò Nàìjíríà. Ṣáwọn aṣẹ̀ṣẹ̀ sọ fún yín ni pé olè ni wọ́n ṣàṣẹ sọ ni? Ṣé àpariwo tó pé olè làwọn people yìí o? Wọn ò ní kankan tó fẹ́ offer o, they were just making out. Ṣẹ́mọye tó ti bọ́ sí àpò Olúrẹ̀mí Tinubu láàrin one year? Ṣó ti pé ọdún kan àbọ̀? Next month ló máa pọ́ ọdún kan àbọ̀. Láàrin ọdún kan àbọ̀, ṣẹ́mọye tó ti bọ́ sápò Tinubu? Ṣẹ́mọye tó ti bọ́ sí family account wọn?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àánú àwọn ènìyàn ló kàn ṣe mí. Bàbá AK-47, gbogbo ẹkún yín tẹ̀ sún sí, tó bá jẹ́ pé àwọn ọmọ ìjọ ṣì wá, wọ́n ṣì rí owó ìdá mẹ́wàá san déédéé ni, ó possible kẹ́ máa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá jẹ́ pé bàbá AK-47, àwọn èèyàn ṣì rí owó ìdá mẹ́wàá san lójú méjèèjì, bàbá yóò ní sọ̀rọ̀. Tẹ́ bá lọ wo gbogbo àfàlọ́ àfàbọ̀, gbogbo ariwo tí wọ́n pa ẹ̀, ó dá lórí pé àwọn èèyàn wá sí church, wọn ò rí ìdá mẹ́wàá san, àwọn èèyàn lè gbé mọ́tò wá sí church mọ́, káwọn èèyàn máa rí wípé, ah, church yẹn, àwọn èèyàn ńláńlá ló kún bẹ́ẹ̀. Tẹ́ bá débẹ̀ báyìí, tó bá ṣe service, mọ́tò máa lọ ní ṣúà, wọ́n máa to mọ́tò, gbogbo compound wọ́n máa kún fún mọ́tò, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo, gbogbo wa la máa gbọ́. Èmi ò lẹ́jọ́ pípọ̀ o, wàláì, mo kàn wá ṣẹ̀fẹ̀ ni. Ẹ̀yin mumsy mi, ẹ̀yin daddy mi, mo wá ṣẹ̀fẹ̀ ni. And mo fẹ́ ṣẹ̀fẹ̀ yẹn mi, Olúwa sọ fún mi pé kì í má ṣẹ̀fẹ̀. Ẹ bàbá yẹn ní anointing. Olúwa ní kí n bọ̀wọ̀ fún wọn. AK-47 ó ní anointing, ó kọ́ ẹ̀pá anointing àwọn náà wọn ló dáadáa ni. If not so, ẹ mọ̀ mí náà, máa ti fi wọ́n ṣe yẹ̀yẹ́, máa ti yọ ṣùtì ètè sí wọn lára, but Olúwa ní kí n má ṣe bẹ́ẹ̀. Fídíò yóò ní gùn, ẹ bá mi pín wọn gbogbo ayé. Ẹ mọ̀ pé fídíò mi tí máa ní kó ní gùn náà, kì í ṣe kó má wọ 30 minutes, but eléyìí, no, Olúwa ní kí n má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ràn sẹ́mi mímọ́ lọ́run. Ẹ Olúwa kàn ní kí n sọ fún wọn pé ọ̀ọ́bì ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ tí ì rí nǹkan kan. Olúwa ní kí n sọ fún yín pé oṣù kan yẹn, oṣù kan tẹ fún wọn yẹn, December yẹn, ẹ kéye aláyà láti fún ẹ ní ọmọdé fún yín lówó rẹ̀ sì tẹ́ fi ṣọdún owó rẹ̀ sì. Ẹ wojú mi ò lè di kélo sọ̀rọ̀. Bàbá AK-47, ẹ ní ọmọ ọjọ́ ṣe bóṣù kan lẹ́yìn fún Tinubu kó fi ṣe everything, kó fi wà òkè. Èmi wá sọ fún yín sí wípé December, ẹ ní ọmọ ọjọ́ sọ wípé, "Daddy, rice ọdún yìí ni, chicken ọdún yìí ni, aṣọ ọdún yìí ni." Ẹ ní ọmọ ọjọ́ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin daddy G.O, ẹ pẹ̀lẹ́ tó bá yé jẹ́, gbogbo àwọn ọmọ ìjọ tó wà nínú chọ́ọ̀chì yín, tẹ bá sọ fún gbogbo wọn pé ẹ má dìbò, ẹ jọ torí Ọlọ́run, ṣé Olúwa pé méjì ni? Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ ń wò mí, ṣé Olódùmarè yìí ṣó pé méjì ni? Ṣé kìí ṣe Olúwa tó ń lo bàbá AK-47? Ṣé kìí ṣe Olúwa yẹn ló tún yọ sí bàbá bíṣọ̀bù yẹn tó sọ wípé tẹ bá dìbò, wàhálà máa dé bá yín, ìdààmú máa ṣẹlẹ̀, ìyà máa jẹ àwọn èèyàn ní Nàìjíríà? Ṣé kìí ṣe Olúwa yẹn ni? Irú Olúwa wo ló kọ sí bàbá AK-47 tó bá wọn sọ̀rọ̀ tí wọn ò gbọ́? Irú Olúwa wo ló kọ sí gbogbo àwọn bàbá Adébóyè tí wọ́n fi push gbogbo àwọn ọmọ ìjọ? Ó dá mi lójú pé bíṣọ̀bù yẹn, bàbá yẹn, kò sọ́mọ ìjọ wọn kankan tó máa dìbò. Ó sure fún mi because bàbá yẹn dúró sórí pulpit báyìí, bàbá yẹn dẹ̀ sọ wípé Olúwa ní tí ẹ bá ti dìbò, bó ṣe máa rí, bó ṣe máa rí, bó ṣe máa rí ni. Ẹ rí ẹ fàyà, ìyà máa jẹ yé, ebi máa pa yín, ojú yín á rí màbo. Ṣé bàbá tó sọ òtítọ́ fún gbogbo ọmọ ìjọ? And this man ò kéré nínú ayé o. Anointing wọn mú yes o. Èrò pọ̀ nínú ìjọwọ́ o. Ṣọmọ ìjọwọ́ kankan máa lọ dìbò? Bàbá AK-47, ẹ̀ mọyọ èrò tó wà lẹ́yìn yín ni, ẹ mọyọ ọmọ ìjọ tó wà lẹ́yìn yín. Tẹ bá sọ fún wọn pé má dìbò, gbogbo ẹ̀yin daddy G.O pápátá, tẹ bá fi ìmọ̀ ṣe ọ̀kan tí kì bá ṣe pọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ ó ti di Bálámù ta fọ́ lójú ẹ̀mí, ta ṣí kẹ́tẹ́kẹ́tẹ́ ní ojú ẹ̀mí, tí kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó padà fọhùn. Àwọn ọmọ ìjọ yín fọhùn, ẹ̀yin wòlíì, ẹ̀yin olùṣọ́, ẹ̀yin àgbààgbà pẹpẹ, ẹ̀ fọhùn mọ́ àti fọ́ yín lójú ẹ̀mí, because ó dá mi lójú wípé a máa rí nínú àwọn prayer warrior tí Olúwa máa fi hàn tó máa tọ́ daddy AK-47 wà. Ṣùgbọ́n tí daddy AK-47 ò gbọ́, tí wọ́n gbọ́, tí wọ́n ní ẹjẹ́ àlọ́ ṣe kọ́ má bàa sọ wípé àwa náà ṣe Yorùbá Nation, kọ́ má bàa mú wa ṣé wọn gbígbà yẹn, ẹ̀wù ẹ̀yà gbogbo wọn já. Ah, tó bá ti lè gbọ́ pé church kan Yorùbá Nation ni. Mo rí pásítọ̀ kan tó pè mí, ó ní, "Lady K, kí lòun fẹ́ ṣe?" Ó lóun ò ní ìgboyà láti fèsì gbogbo ìjọ Ọlọ́run wípé ẹ má dìbò, Yorùbá Nation ní kẹ́ lọ ṣe. Wàhálà ìmúdẹ̀ fi bàbá yẹn rẹ́rìn. Àwọn ọlọ́pẹ̀ mi o, ẹ kú mọ́ Lady K. Mo ní, "Daddy, kí lẹ sọ?" Mo ní, "Òkè, kí lolúwa fi wọ̀nyí?" Ah, olólùwà sọ fún àwọn rí nínú ìran wípé àsíá Nàìjíríà ti fàya. Mo ní, "Kí wá ló dé tẹ̀lé butter with full chest? Kí ló dé tí ẹ lè lo ìpè tá a pè yín láti lọ fi sọ fún àwọn èèyàn wípé kò sí nǹkan tó ń jẹ́ àsíá Nàìjíríà mọ́? Àsíá Nàìjíríà ti wà nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Àsíá Nàìjíríà ó ti wà láàárín àwọn agbo òkùnkùn níbi tí wọ́n ti máa fi ìyà jẹ àwọn èèyàn. Agbo òkùnkùn kò kí ń ṣe fún ọmọ Ọlọ́run, kò kí ń ṣe fún ẹni ìmọ́lẹ̀, kì í ṣe bí iyì bí ẹ̀yẹ ní agbo òkùnkùn. Kí ló dé tẹ́ lè bọ́ síta kẹ́ fèsì gbogbo ìjọ Ọlọ́run wípé báyìí kásá báyìí káwòdì? Lady K ní ti bàbá yẹn láti lọ sọ pé, "Lady K, tí n bá ṣe bẹ́ẹ̀, they will come after me." Wọ́n nítorí àwọn politician ló pọ̀ nínú ìjọ àwọn. Mo ní, "Kí wàá lẹ fẹ́ ṣe?" Wọ́n làwọn máa gbàdúrà ní kọ́nà pẹ̀lú yàrá wọn. Mo ní, "Kà ní sà, ẹ má pè mí mọ́." Mo dẹ̀ cut. Mo ní, "Ẹ má pè mí mọ́ sà, mí ìmọ̀ yín rí o. Ẹ̀yin lẹ pè mí o, ẹ má wàá pè mí mọ́."
Bàbá yẹn pé ẹ Lady K, ẹ ní ẹ má pè mí mọ́. Mo ya tẹ red. Bàbá yẹn ò sì pè mí mọ́. Ẹ wo irú yẹn, kí ló kọ̀ sí wọn kí wọ́n lọ sọ fún gbogbo politician tó wà nínú ṣọ́ọ̀ṣì wọn pé báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí? Ẹ wo bàbá AK-47 àtàpàkò wọn. Ẹ̀mí yẹn sọ fún wọn pé Israel àtàpàkò ẹ̀ yìí, ó máa kàbùkù o, ó máa tẹ́ o, ó máa fàtẹ́tẹ́ dì. Wọ́n dẹ̀ tẹ̀. Ṣe rí pé wọ́n sì máa tẹ́ bàbá AK-47? Ok, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá ń pín ètò wọ gbogbo ayé. Ẹ má gbàgbé gbogbo product táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn èèyàn máa wò pé àkílà rí fídíò Lady K máa kéré kẹ́, ó máa kéré, awareness ṣọ́nkì ni. Ṣé wọ́n kò Nàìjíríà ní sìn kò gbá károjọ́ lọ títí mọ́ ojú everybody ti là. Nàìjíríà fúnra rẹ̀ ti ṣe awareness ara ẹ̀. Ó wá kù sí ọwọ́ èmi àti yín láti mọ ibi tá à ń lọ. Ó kù sí ọwọ́ èmi àti yín láti mọ ohun tá a dẹ̀ fẹ́ ṣe. Ó kù sọ́wọ́ èmi àti yín. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò sí pé yàn kankan báyàn kan rojọ́, awareness kan lọ títí mọ́ yóò ẹfẹ̀. Àbí tẹ bá gbọ́ pé wọ́n kidnap èèyàn kan náà, politician, káwá ṣe kí ni, káwá fi cash cruise. Òun lọ́rọ̀ tó wà lẹ́ẹ̀kan. Everybody sing. Ẹni bá sọ pé ojú òun ò tí là, Ọ̀yọ́ ló wọ Ọ̀yọ́ Ọ̀yọ́ ònù. Èèyàn kan ríyàn kan bínú sí lọ́wọ́ yìí. Àfàwọn tó máa ríyàn fi ṣe yẹ̀yẹ́ bí irú àwa báyìí sì máa ríyàn fi ṣe yẹ̀yẹ́. Ìwọ̀n bẹ́ẹ̀ AK-47 sí tọ́wọ́ ya wèrè mọ́ Jésù lọ́wọ́ ní gbangba wálé ayé. Mo fẹ́ ṣẹ̀fẹ̀ bí ẹni bá ṣẹ̀fẹ̀ tó ẹ̀fẹ̀ mi ò dá àwọn kan tó máa jáde bí ẹ̀fẹ̀ yẹn ò ní sunwọ̀n. Ẹ mo fẹ́ ṣẹ̀fẹ̀, Olúwa, mo fẹ́ fi bàbá AK-47 ṣẹ̀fẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ à ó dáa, mo ti gbọ́ o. Ẹ mo ti gbọ́ mi ní ṣẹ̀fẹ̀. So ẹ wọ́n sì wọ́n wá sọ àwọn di kí ni wọ́n kó gba ọmọ ìjọ lẹ́yìn àwọn ọmọ ìjọ tẹ́lẹ̀ kó nígbà yẹn pẹ́ má dìbò. Yorùbá nation is the only solution. Àfi kí wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà tó bá sì ń jẹ́ Nàìjíríà, tẹ́ bá ń gbọ́ tí ayé bá sì ń jẹ́ ayé, ìyà sì máa máa jẹ yín ní Nàìjíríà ni. That is Nigeria for you. Ìyà sì máa máa jẹ yín nílùú Nàìjíríà yẹn, àfi tó bá pín orílẹ̀-èdè yẹn. Kò sí president náà tó lè ṣe mọ́. Kí wọ́n gbé Tinubu kúrò bẹ́ẹ̀ lẹ́ni lẹ́ni, kó gbé ẹlòmíì síbẹ̀, ìlera petrol ní ₦500 per litre. Ẹ dá padà. Mo ní ẹ dá padà. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ mọ àwọn tó wà nídìí petroleum ni, ẹ mọ bó ṣe ń ṣe ni. Èrò Nàìjíríà, bí Nàìjíríà ṣe tóbi tó, ẹ ò ní refinery. Èèyàn kan ṣoṣo ní refinery. Ẹ mọ̀ pé game ni. Tinubu nìyẹn, ó ní refinery sí another country now. Tinubu, ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa fẹ́ ká yẹ yín túbà kó túṣẹ? Ṣé àwọn èèyàn ló máa fẹ́ ká yẹ yín rọrùn? Wọn ò ní fẹ́ ká another country gbọ́ gbépo wá fún yín kẹrẹ epo lọ́pọ̀. Ẹ̀yin èèyàn, ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. You just sit down for your corner yàrá, kó máa ṣe awareness fúnra rẹ ni. Wọ́n máa bó jẹ́ bottle of water gbé síwájú báyìí, kó wá máa fúnra rẹ̀ ṣí ọpọlọ ẹ̀ pẹ̀lú ìrìn àjò ayé Nàìjíríà, kó máa cancel ara ẹ̀, kó máa create awareness fúnra rẹ̀ ní kọ̀ọ̀rọ̀ yàrá, kó wá bọ́ síta, kó wá take action. Òun lọ́rọ̀ tó wà nílẹ̀. Tí Tinubu bá lọ ń bẹ̀ lẹ́yìn, ẹni tó máa débẹ̀ á tún worse ju Tinubu lọ. Ẹ mọ̀ fi ọba kan yin ọba ni. Nígbà tí Buhari lọ, ṣé ẹ sọ wípé ẹ like Buhari ju Tinubu lọ? Tí president mi bá tún take over ní ọ̀la ọlọ́la yìí, ẹ tún sọ wípé Yorùbá ṣótán ṣótán yín àbí òtán yín, Tinubu ò dá, Tinubu ò dá. Ẹ wo bí tá padà wá já sí, bó ṣe máa tún rí nìyẹn. Ẹ máa fọdún yín ọdún ni. Kí president 10 kó wọlé sí Nàìjíríà, ẹ fọdún yín ọdún ni. Whether you people like it or not, ẹ máa máa fi president kan yín president kan ni. The only solution láti fi òpin sí ìwà ìbàjẹ́ yẹn, láti fi òpin sí ìyà yẹn ni wípé kí oníkálukú dá dúró. Don't rely on any Nigeria politicians. Any politicians tó bá ti jẹ́ Nigeria politicians, don't rely on them. They have nothing to offer you ju kó fìyà jẹ yín lọ. That is what they have. That is the only thing they have in their pocket. That is the only thing they have at the back of their mind. Bó ṣe máa fìyà jẹ yín, bó ṣe máa kówó jẹ. Òun ni Olúrẹ̀mí Tinubu tó wọnjú tó wọn mú, tó bọ́ síta with boldness, tí gbogbo náà àwọn èèyàn dùn. Ṣé mo the reason why ìtọ́pọ̀lọpọ̀ fi tẹ̀lé Tinubu? Statement tó jáde láìní Olúrẹ̀mí Tinubu. Èmi ìdí ẹ̀sán gbà ẹ̀, but who is Lady K? Èèyàn mélòó ló ń wo Lady K? Èèyàn mélòó ló ń gbọ́? Mo ní ìyá yìí wá tán yìí ni. Ẹ lọ wo program tá a ṣe náà, ó wà online ní social media, ò kí ń parọ́. Mo ní ìyá yìí wá tán yìí ni. She have nothing to offer you. Bẹ́ẹ̀ mi ṣe sọ làwọn èèyàn náà sọ, but ẹ gbọ́ títí wa. Wọ́n ní òtítọ́ ó dọ́jà ó kùtà, owó lọ́ fi ra irọ́. Òtítọ́ tó pín fún yín lọ́fẹ̀ẹ́ pé òtítọ́ lélẹ́yìí o, ẹ gbà lọ́fẹ̀ẹ́, ẹ gbà lọ́fẹ̀ẹ́, òtítọ́ nìyí. People will not accept it. Wọn ò ní gbà. Wàá gbé èmi kẹ ẹ kí n gbà kí n lọ kú ẹ, èmi kẹ mo mọ̀ bí a máa jẹ̀lé ni. Wọn ò ní gba òtítọ́ yẹn. Ṣùgbọ́n ẹ gbé irọ́ dọ́jà ń sìn, kẹ wá gbé owó lé.
Wọ́n máa sọ fún mi pé, "Ah, bókù mi kú, last card mi máa fi rà. Mi ò fẹ́ mọ iye tó fẹ́ tà, èmi mo máa kówó lé ni, mo máa rà á ni." That is what people will say. And look at us today. Ẹ̀wẹ̀nu lẹ̀wẹ̀nu ọkọ. Àánú àwọn innocent soul ló ń ṣe mí. Àánú àwọn ọmọ tuntun tó wá sáyé wá jayé, tí ẹ̀ jẹ́ kí wọ́n gbégbé ayé àlàáfíà, tí ẹ̀ jẹ́ kí wọ́n rí ìgbé ayé ìrọ̀rùn gbé. Àánú wọn ló ṣe mí jù. Àtàwọn àkàndá, àwọn àkàndá. Nàìjíríà ò tí ì le tó báyìí gan. Mo ti rẹ́ni tó sọ fún mi tó dídí pè mí, àkàndá, common ₦10,000, accident lóní, kò lè gbé ẹsẹ̀ yẹn lọ sí hospital for good 6 months. Àkàndá tí ò lójú méjèèjì, kò ríyàn fún ní common ₦10,000, ó dẹ̀ kú lọ sínú ilé. Lọ́tọ̀ ti gbà tẹ́ni yẹn contact mi, lọ́tọ̀ ti gbà tó contact mi, kí ni wọ́n dẹ̀ ṣe fún? Ó dé hospital, wọn ní kó lọ yẹ x-ray wá. Ó yẹ x-ray, wọ́n dẹ̀ sọ pé ẹ̀jẹ̀ dúdú ló wà ní kíní, oògùn ni wàá lò, gbogbo ẹ̀ máa drill, ó máa dry bí drill rẹ̀ ní dànù. ₦10,000, ₦10,000. Mo mọ̀ pé màá yẹn ò lè gbàgbé mi títí láéláé. I was even expecting him to call me kó wá béèrè owó sí. Ó ní mo ti ra gbogbo oògùn tán ní kí n rà mà, wọ́n ti ní tí n bá ti lọ, àlàáfíà máa jọba. Ó bá tán, 10,000. Ó dẹ̀ wà nínú ìnira fún 6 months, kò ní ojú méjèèjì, ẹsẹ̀ ò tún ṣe gbé, ẹsẹ̀ ti ga. Ó ṣe fídíò ẹsẹ̀ pẹ̀lú mi, mo rí ẹsẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ló kọ̀ dì síbẹ̀, ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ lọ ya x-ray, àlàáfíà dẹ̀ tẹ̀lé lẹ́ni láyọ̀. Ẹ wá sọ fún mi, gbogbo àwọn tó wà ní wòpò yẹn, báwo náà ṣe fẹ́ máa live nísìn? Báwo ni wọ́n ṣe fẹ́ máa live? Bàbá AK-47, ẹ wá sunkún opó ṣọ́ọ̀ṣì yìí ṣe rice agolo kan, wọ́n jí rice gbé lọ, wọ́n jí opó fúnra rẹ̀ gbé lọ. Ẹ mọ yẹn tó ti lọ fi ṣògùn owó sí, ẹ mọ yẹn tó ti lọ padà nù, ẹ mọ yẹn pásítọ̀ gan tó so tie mọ́rùn táwọn ọmọ kálá kálá gbowó yẹn lọ́wọ́ diona, tó fẹ́ gbowó lọ́wọ́ òòṣà, tí wọ́n ti gbé, tí wọ́n ti lọ lò nílòkulò. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ sọ? Gbogbo nǹkan tá dábọ́ dábọ́, tá pariwo pariwo ni. Ẹ jẹ́ ká jọ join hand together. Orílẹ̀-èdè wa ni, kì í ṣèlú onílò kẹ́tẹ̀. Jẹ́ ká ṣéwò, ká wo bó ṣe máa rí. Mo mọ̀ pé dúdú lọ́sàn-án máa so. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, especially ẹ̀yin tẹ́tẹ̀ ní anointing bí bàbá AK-47, kí gbogbo yín kóra yín jọ, kẹ́ kóra yín jọ, ṣe bẹ́ẹ̀ máa ṣe can, kí gbogbo yín gbé ohùn sókè, kẹ́ bá wa wá solution. But instead of that, ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ gbọ́. Kí APC kọ́ máa rí church yín ní church Yorùbá Nation, kí PDP kọ́ máa rí ṣọ́ọ̀ṣì yín ní ṣọ́ọ̀ṣì Yorùbá Nation, kọ́ sọ wípé ẹ dúró tí wọ́n Nàìjíríà lẹ́ṣẹ̀. Now look at it. Ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́, ẹ wá ń pariwo, ẹ jẹ́ tètè máa lọ sábùjá, ilé fẹ́ ṣẹ̀wọ̀n, ta ló máa gbé yín? Ẹ̀wọ̀n yóò wúlò kẹ́kúrò bẹ́ẹ̀. Ah, Lady K bá sọ̀rọ̀, ẹ̀mí yẹn ṣàǹtẹ̀, mo fẹ́ sọ̀rọ̀, èmi fẹ́ wọnú ọ̀rọ̀ lọ nìyẹn o. Ẹ̀mí yẹn ní má sọ̀rọ̀ sí bàbá AK-47. Ẹ wá lé, ẹ fẹ́ ṣẹ̀wọ̀n, ẹ fẹ́ ṣẹ̀wọ̀n, kí lẹ̀wọ̀n yín dà fún Nàìjíríà? Kọ́ wá gbé yín, ẹ̀yin náà dà? Mo wá yín, mi ò rí yín, yín lọ sọ l'Àbújá. Ẹ pákó ẹ̀ nìkan kúrò ńbẹ̀, ẹ wá gbé mi. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tí mi ṣe gbà wà ní o má sọ̀rọ̀, kí ló dé? Àná tí bàbá yìí confirm o. Ẹ jẹ́ ká kẹ́ka pátì bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ra gbọ̀n ọkọ̀ táǹtà, mi ì tún gbọ́dọ̀ tún gbọ́ kan lẹ́lẹ́kejì. Yé, ẹ wá ra kí ló ti ń pè é, ẹ wá ra táǹtà. Ẹ̀yin tó bá fẹ́ ra body cream, body soap, body bàbá ike, ẹ má lọ máa fọ́ o pé mo lọ́la àná sí yín, ó ṣe kíni o. Mo lè bọ́ta lọ́la kí wọ́n tẹ̀ sí yín lójú. Ẹ̀mí máa ń tẹríba fẹ́mi o, ìyá yín mo jẹ́ o. Ẹ má lọ máa fọ́ o. Èmi kàn láwọn àlékà tó máa ń fún mi wọ́n ni no go there. Tàbá bá ṣe kí a bá bọ́ta fún yín, ẹnu iná weapon tá a máa fi yín pa ní Nàìjíríà, òun rèé. Ọ̀rọ̀ náà dùn wọ́n, wọ́n fẹ́ ké, ebi ń pa wọ́n, wọ́n fẹ́ ké, wọn ò rí ìdá mẹ́wàá gbà, wọ́n fẹ́ ké. Ọmọ ìjọ kì í fẹsẹ̀ rìn, wọ́n fẹ́ ké. Ẹ ọmọ ìjọ wọn yìí lọ Jerusalem lóṣù yìí ni. Ah, mo stubborn, èmi gan mọ̀ pé mo burú lọ́mọ. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mo dẹ̀ wá fi ṣáìṣáì mo fi múlẹ̀. Bàbá AK-47, ẹ ráwọn èèyàn wọn yìí lọ sí Jerusalem lóṣù yìí, àbí next month lẹ́ lọ Jerusalem? Ẹ bá ṣí ẹ program fún wọn. Bàbá mi ni wọ́n nínú Olúwa. Bàbá mi ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá ra body cream, ẹ wá ra body soap, àwọn nǹkan tó máa yẹ kí body yìí kó look fresh, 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 tẹ́ máa look sexy. Ẹ kò kàn wá o, àwa ti pariwo, wọn ò gbọ́ o, so kò dẹ̀ sí tó kan ayé mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Wá ra body cream. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, please contact Lady K Ifeoluwa Show. I have different different type of spiritual items that you can use. I have perf, I have oil, I have honey, I have soap for different different type of iṣẹ́. So if you need it, contact me on my WhatsApp. Any country, má bá yín send it. Trust me. And if you need counsel, Maybe for anything spiritual, you can also call me on my WhatsApp number. I will put you through. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, flat tummy, àwọn oògùn tó máa jẹ́ kẹ́ look sexy, tó máa jẹ́ kí gbogbo ọ̀rá kó bọ̀n dànù, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra, kí la tún ta? Aṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ, àwọn buy and wear tó ti wọ́n, Ankara, Kampala, lace, contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ fẹ́ ra shoe and bag, ẹ pè mí. Ojú òní tí mi níwá gbogbo yín tì. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. I can't love you less. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ire o. Yes, ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn awareness yẹn. Ẹ kì í ṣe gbogbo náà làwọn máa fi ṣe violent, violent, violent. Bẹ́ẹ̀ ni. Now, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ló wá kọ̀ báyìí ni wípé ìpolówó ọjà. Gbogbo ẹ̀yin tí ẹ bá need anything spiritual, tẹ bá need àwọn lọ́fíńdà, ẹ gbọ́ bí mo ti pè é, àwọn perfume lóríṣiríṣi, ẹ patronize Baby of Yorùbá Nation, Baby of Yorùbá Nation fún any perfume tẹ bá ti fẹ́, anything spiritual, any spiritual items tẹ bá ti fẹ́, just contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, Baby of Yorùbá Nation. Any spiritual thing, any perfume, anywhere tẹ bá wà, màá bá yín send ẹ̀. Òun ni I have different different type of perfume lóríṣiríṣi. Òun ni this is Holy Michael náà. Anyone tẹ bá ti fẹ́, but all this one, I have it in the big big size. This is the only small size that I have for now. This one is Ebraka. Yes, Edidi Ebraka. You all know all what is used for. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Kérúbù àbí Sẹ̀lẹ̀, is used for blessing. Wọ́n fi ń ṣiṣẹ́ àánú, iṣẹ́ bùkún, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Àwọn tó mọ̀ nípa ẹ̀, má jẹ́ ká bẹ lórí social media. Yes, so ẹ mọ Holy Michael náà, gbogbo ilẹ̀ mọ bó ṣe ń lọ. Òun nìyí, back to sender. Òun ní big big size ni mo ní. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ anything soap, anything spiritual item, for any kind of any type of product, bóyá títí àánú ni o, ìṣẹ́gun ni o, ìbùkún ni o, back to sender ni o, ìbájọṣẹ, ìbájẹ perfume, ìbájẹ oil, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣẹ́yìn àwọn perfume tẹ́ ń wò lọ́wọ́ mi, àwọn oil tẹ́ ń wò lọ́wọ́ mi, this one is blessing oil, oil ìbùkún. Tẹ́ bá ti ń lò lójoojúmọ́ báyìí, máa ráàánú gba, ẹ̀ máa rí bùkún, ìbùkún Ọlọ́run á máa wọlé tọ̀yìn. Ìyẹn lélẹ̀. Ṣẹ́rí eléyìí tiẹ̀, protection oil fún ìṣẹ́gun, victory lóríṣiríṣi. Tẹ́ bá ti ń lò, Olúwa ṣẹ́gun fún mi o, má jẹ́ gbogbo aláròká, má jẹ́ kógun social media já mi, má jẹ́ kógun ó ti yẹ yín náà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà dẹ̀ làwọn ṣẹ́ wọn náà wà lóríṣiríṣi tẹ́ lè lò. Ẹ bá mi ṣí, ẹ bá mi polówó ọjà o. Ẹ̀yin lẹ́ni wáṣẹ́ ṣe, mo ti wáṣẹ́ ṣe o, díẹ̀díẹ̀ á jọra wọn. So therefore, so gbogbo ẹ̀yin tó bá need anything spiritual item, tó bá lè jẹ́ pé oyin gidi lẹ fẹ́, ẹ contact mi. Tó bá lè jẹ́ ọṣẹ àánú, ọṣẹ bùkún, ọṣẹ arọ́bí, ọṣẹ gbogbo ẹ̀, contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ó mú yes, ó confirm. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn ní iléeṣẹ́ TL Natural Herbal, tẹ́ bá nídìí àwọn àgbo tó wà pa, tó gbàsíkì, àgúnmu diabetes, àgbo jẹ̀díjẹ̀dí, tọkùnrin tóbìnrin, tọmọdé àti àgbà, àti ti diabetes, àti ti flat tummy, àti ti high blood pressure lóríṣiríṣi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó yẹ pé jẹ̀díjẹ̀dí ni ò jẹ́ kẹ́ lè perform mọ́, jẹ̀dí ti gba Sátidé lọ́wọ́ yín, wá fún yín ní Jímọ̀, ẹ pè mí. Ẹ má worry, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. Ó mú yes, ó confam. Iléeṣẹ́ TL lẹ ti lè rí. Mi ìfẹ́ kí fídíò igun jù, mo ṣe ń rush polówó yẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá fẹ́ tún skin yín ṣe, tẹ fẹ́ look sexy, oh, tẹ fẹ́ mọ́láwọ̀, tẹ fẹ́ fine ní skin, ẹ jẹ́ kí n gbé wá. Àṣírí ẹwà Lady K nìyí láti iléeṣẹ́ Danari Skin Care. Ẹ gbọ́ mi, láti iléeṣẹ́ Danari Skin Care. Òun ni this is my face cream. They have oil fún ẹ̀yin tí ẹ bá fẹ́ dòyìnbó, tẹ fẹ́ mọ́ dáadáa, abẹ́yìn tẹ bá ní dark knuckle, wọ́n ní dark knuckle cream, wọ́n ní face soap. Irú èmi sí, mo ń lo face soap, mo dẹ̀ ń lo face cream sí, àti cleanser, but I don't have the cleanser anymore. Cleanser mi ti tán.
And their cleanser is very good. Mo ti order fún mi, mi mọ bó ṣe miss nínú ẹrù tó bá mi gbé ránṣẹ́. So ó wà pa gidi, ó ń ṣiṣẹ́, ó dẹ̀ dùn mí because ìwọ̀nba ike cleanser yẹyọ kan tí mo lò, ah, mi ò bẹ́ náà kó tán lọ́wọ́ mi. Ká ní mo máa ń fowó rà ni, ṣé ní bá máa ra extra extra sílé, but wọ́n máa ń bù mí. Ẹ má fi Lady K ṣe yẹ̀yẹ́ o, wọ́n máa ń bù mí ni. Ẹ̀dẹ̀ púpọ̀ tó bá ń bù yàn, ọjọ́ tó bá fún yàn ni. Ká ní mo lówó lọ́wọ́, ìdíṣẹ́ ló yẹ kí n máa fowó ra pé ẹjọ́ kó tó tán kì í ti ní mi lọ́wọ́. So because face cleanser yẹn, ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúrò, ó máa fine, ó máa wà pa gan o. Gbogbo face yín báyìí, ẹ máa wọ, ẹ tún máa tún wò ni. Ẹ máa máa jí face yín wò pé ṣé face yín ló fresh báyìí, ṣé face yín ló smooth báyìí. Ẹ ní rí galloping, ẹ ní rí spots kankan lójú yín. Their face cream is very active. Try it and see. Ẹ̀yin tẹ́ bá ní spots, tẹ́ bá lẹ́nìtì lójú, ẹ lọ order fún face soap àti face cream wọn àti face cleanser. Those three things, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí mi. Ó dá mi lójú, ó sure kà, ó sure gidi. Yes, ó mú yes. And they have different different type of body cream. Òun ni wọ́n ti bá mi send the new body cream. Mi wà lack of cream, mi wà lack of body cream ń tiẹ̀. Plastic ló yàtọ̀. The same one tí mò ń lò náà ni òun nìyí. Let me show it to you. Èyí tí mò ń lò, òun náà ni. Ike wọn ló yàtọ̀. Òun ni wọ́n ní wọn lóríṣiríṣi. Iléeṣẹ́ Danari náà ni. So new one tó ṣẹ̀ṣẹ̀ bá mi gbé ránṣẹ́ ni. Ẹ rí pé mo lè gbé gan, ó wúwo lọ́wọ́, mi ò tí ì open ẹ̀. New one nìyẹn yẹn òun tán kó tó dọ́wọ́ mi. Kí ló dẹ̀ fà á ni wípé ike cream kan, 3 months ẹ̀ tí lò tán, but cleanser yẹn máa ń tètè tán, pé wá tẹ̀ one month, 1.5 months, ó ti tán. So ọ ti máa ń fojú gèsètì àtọṣẹ ìwẹ̀ mi àti body cream mi àti body ẹ̀ face cream. Wọ́n ti máa bá mi fojú gèsètì ẹ̀ pé 3 months ní Lady K máa fi lò ó. So nígbà tó bá tán kí tó tún rí cleanser mi, ṣe ń pẹ́ tèmi bá mi ó lẹ́tìkẹ́. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ wá tún body yín ṣe, ẹ wá rajà, ẹ wá ra nǹkan gidi. Ọdún ti dé, ọdún ayọ̀ la máa ṣe láìṣe Èdùmàrè, àníríbi àníríbànújẹ́. Ẹ pè mí sórí aago WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen, kí n fún yín ní phone number anyone tẹ́ bá fẹ́, any product tẹ́ bá fẹ́ order fún. Tó bá dẹ̀ jẹ́ ìtìlẹ̀ díkẹ́ ìta àwọn spiritual náà ní kí ló wà ń bẹ̀. If you have anything, just chat me up. Any country, má bá yín send ẹ̀ sí. Bó bá dẹ̀ jẹ́ ìlú Canada náà ní lákọ ni mo wà bí ìbọn gbọ́dọ̀ yóò bá jìnnà gan, mo lè sáré mú bus pápápá. Mi ò fi iṣẹ́ mi falẹ̀ o. Ẹ order ọjà lọ́wọ́ mi kí n sáré gán bọ́ọ̀sì kí n wá deliver fún yín pápápá tí ó pẹ́. Bó ṣe jẹ́ nìyẹn, it's a matter of time. Ọjà gbogbo lòwò ní Lady K, mo sọ fún yín lórí ètò yìí, lórí ìkànnì mi, gbogbo lòwò lèmi máa ń ṣe láti ilé ayé mi. So ó kù díẹ̀ sìn, gbogbo lòwò la máa gbé wá. So face cream òun náà wà, wọ́n ní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, just call me on my WhatsApp. Ẹ béèrè fún phone number kí n fún yín ní nọ́mbà wọn, kẹ́ make order títí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra aṣọ ìgbàlódé, ẹ fẹ́ ra shoe and bag, ẹ wọ́n rú báàgì yìí sí, wọ́n ṣẹ̀ send òun náà ni. Mi ì sì gbé jáde látìgbà tó ti send ẹ̀. Cream ni mo kó jọ sínú, cream ni mo kó jọ síbẹ̀ because kò síbi tí jẹ́rọ mi ń lọ. Mo ní nice bag lóríṣiríṣi, ọ̀fẹ́ ló bá dé. I no dey buy am. Ó lójú àwọn kan tí máa ń fowó mi rà. So èyí tẹ́ bá fẹ́ lo quality, tẹ́ fẹ́ lo confam confam, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ kí n fún yín ní nọ́mbà. Àwọn products tẹ́ máa rà, tẹ́ máa lò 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 lò, tó kàn yín abalẹ̀, tí kò ní sí pé very soon ẹ tún máa tún wó tẹ́ máa fi rà mí. Kò easy lóyìnbó, kò easy. Wọn ò dẹ̀ sọ pé ọlọ́mọṣọ̀rọ̀ wa ní owó owó tábàpalájò àjò ni kò gbé sí. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí kí n fún yín ní phone number àwọn tẹ́ máa ra àwọn nǹkan quality lọ́wọ́ wọn, àwọn nǹkan tẹ́ máa lò tó máa last, tínú yín á dùn, táyọ̀ yín á kún. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi tẹ top up sórí program mi. Ẹ ó dùn mọ́ yín, kò dùn mọ́ yẹn, ṣàbà ń top up ẹ. Ẹ wo ti Jésù mọ́ mi lára, bó dẹ̀ jẹ́ ti Ọ̀rúnmìlà náà lẹ máa wò, bó dẹ̀ jẹ́ tànàbì, ẹ ṣáà ti wo títí Olódùmarè ọba tó dèmi àti yín. Ẹ wò mọ́ mi lára, ẹ ṣàánú mi, ẹ ṣeun gan. Ire o, ó dàbọ̀.